الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه، وأصلي وأسلم على المبعوث رحمة للعالمين، نبينا وحبيبنا مصطفى الأمين، وعلى آله وعلى أصحابه ومن تمسك بسنته إلى يوم الدين. فإن خير الكلام كلام الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، ونعوذ بالله من النار، آمين. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ta wá àlékún kẹ́, àlékún gẹ̀, oore àjẹ́ǹjẹ́ tán Ọlọ́run kó máa bá ọ̀gá wa, aṣíwájú wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam. A ń bẹ̀rẹ̀ ọba Allah, oore yìí kó má jẹ́ ọmọ lórí Ànábì nìkan, kó bá wa kẹ́ àwọn sọ̀hábà Ànábì, àwọn aráalé Ànábì, gbogbo àwọn àfẹ́sìn tí wọ́n dààmú, tí wọ́n fi òpó Ìsìláàmù yìí tí wọ́n fi lọ́lẹ̀ ní gbogbo àgbáńláyé. A ń bẹ̀rẹ̀ ọba subhanahu wa ta'ala, ẹnì kọ̀ọ̀kan wa ó kà wá kúnnù jọ àwọn olóore yìí o, Allahumma amin. Ẹ̀rínú àwọn nǹkan tí Ọlọ́run Ọba lékè ọlá tó ṣe fún gbogbo ẹ̀dá, tó sì jẹ́ pé kò sẹ́dá tí ó mọ̀ pé Ọlọ́run Ọba lékè ọlá ṣàwọn nǹkan yìí fóun. Oore Ọlọ́run Ọba subhanahu wa ta'ala jẹ́ tán rẹ̀, gbogbo ẹ̀dá ọmọ Ànábì Ádámà ló mọ̀ pé Ọlọ́run Ọba ṣoore fóun. Ibi wàhálà wá wà, òun náà wá ní bóò la ṣe dúpẹ́ oore inú tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala tó ṣe fún wa. Gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé ẹnì kọ̀ọ̀kan wa bá ń wa pọ̀ tó wa tá ń wa pọ̀ sí wa, àwọn ìdẹ̀ra tọ́lọ́run Ọba lékè ọlá ti ṣe fẹ́nì kọ̀ọ̀kan wa ó pọ̀ táà lè máa dárúkọ rẹ̀ lẹ́ọ̀kọ̀ọ̀kan. Ọlọ́run Ọba lékè ọlá ń sọ fún Qur'an wípé wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Gbogbo ni'ma Allah, ìdẹ̀ra Ọlọ́run, oore Ọlọ́run, tẹ́ bá ní kẹ́ máa kà á, kẹ́ máa fi òǹkà sí, ẹ lè sọ tán, ẹ lè kà tán. Níbo la ti fẹ́ gbé? Tí láti gbà tá ti wà nínú àpò bí àwọn ìyá wa ní, àbí ńgbà tí wọ́n fẹ́ bí wa, àbí ńgbà tí wọ́n bí wa tán, àbí ńgbà tó ti ẹ̀ jẹ́ pé àti lè máa jẹ àwọn oúnjẹ tá ń jẹ nísìn, a sì ń dàgbà. Títí fá bẹ́ẹ̀ tí ó pẹ́ nìkọ̀ọ̀kan wá, ẹni tí ó lo ọmọ 40, yóò lo ọdún 40 years láyé, 50, 60, 70, 80, níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ka orí Ọlọ́run subhanahu wa ta'ala? Tó túmọ̀ sí pé jama, Ẹnìkọ̀ọ̀kan wa a ní bùkátà sí ká máa dúpẹ́ fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala. A ní bùkátà sí wípé gbogbo ọjọ́ tá a bá ti jí, ká ṣàdúrà pé a dúpẹ́ fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala kó jí wa sáyé. Bá a jáde lọ, bá a bọ̀, ká dúpẹ́ fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala pé ó darí wa padà wá sílé. Nínú àwọn nǹkan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa lé ní jẹ̀mọ́, à ń rí àwọn oore yìí, àmọ́ àti dúpẹ́ fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala ó le. Kódà ẹlòmíì rò pé òun dúpẹ́ fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala ni, pẹ̀lú àwọn ọ̀rọ̀ ẹnu rẹ̀, àwọn ìṣesí rẹ̀, ní fi hàn pé lè yóò dúpẹ́ fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala. Nínú àwọn oore náà, òun náà ni ni'matul Islam. Ọlọ́run Ọba lékè ọlá ó kẹ́ èmi àti pẹ̀lú ẹ̀sìn Islam, ó ṣe wá ní mùsùlùmí. Ọlọ́run Ọba tó wá ṣàánú àwọn mùsùlùmí kan, ó tó wá ṣe wọ́n ní súnnà. Ni'matun min ni'amillahi subhanahu wa ta'ala ala ibadi. Eléyìí wà nínú àwọn nǹkan tó jẹ́ pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala àwọn tó ṣàlẹ́sà ní mọ́ ṣe fún. Tó bá wá dá wa lójú pé Ìsìláàmù tọ́lọ́run bá fi kẹ́ èmi àti yìí, after all, kò sẹ́nì kankan tó rántí pé tọ̀ òun lòun sọ pé Ọlọ́run Ọba mùsùlùmí ló wù èmi, mùsùlùmí ni ó ṣe mí. Kò sẹ́nì kankan tó rántí pé òun wá bẹ Ọlọ́run Ọba pé Ọlọ́run Ọba nígbà tí bá wá sáyé o, má ṣe mí lábọ́ gíbọ̀ pẹ̀. Ìgbà tí bá wá sáyé o, má ṣe mí lẹ́ni tí yóò máa bọ àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù. Gbogbo eléyìí èmi àti yàn àbèrè fún Ọlọ́run Ọba àlékè ọlá nínú oore rẹ̀, nínú hikma rẹ̀ subhanahu wa ta'ala, ó bùn ẹnì kọ̀ọ̀kan wa. Bó wá láṣẹ wá dúpẹ́ oore yìí, ibi ọ̀rọ̀ wà gangan nu. Ìtumọ̀ rẹ̀ ni wípé bá ṣe dúpẹ́ oore Islam, òun náà ni pé ẹni tó bò wá lóore yìí náà lámọ̀ sí. Ọlọ́run Ọba àlékè ọlá jalla jalaluhu tó jẹ́ wípé òun nìkan náà ló mọ bó ṣe ṣe wá bá ṣe rí báyìí, òun náà nìkan ló wá tọ́ sí ìjọsìn wa. Huwa al-mustahiqqu lil-ibada. Bá ń bá ti ń jọ́sìn fún Allah subhanahu wa ta'ala lọ́kan ṣoṣo, táà mú nǹkan míì mọ́ Allah subhanahu wa ta'ala, táà ṣẹbọ pẹ̀lú Allah subhanahu wa ta'ala, eléyìí ó máa túmọ̀ sí wípé à ń dúpẹ́ oore Islam tọ́lọ́run bá ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa ni. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lé ní jàmá yóò wà mọ́sálásí, ó tún ní gbohùngbohùn nílé. Orúkọ mùsùlùmí ni wọ́n sọ, kódà ó tún kẹyí Mákà. Ó wà nú àwọn tí wọ́n ń ṣọ́rù báwọn ó jókòó, àwọn ó jókòó, àwọn ó jókòó, láwọn tó jókòó àṣetánì. Ó ní ó ń dè lára. Ìkan àwọn àfáà ní sọ fún ní rílẹ́tì ọ̀rọ̀ yìí, ó ti ṣe díẹ̀ sẹ́yìn. Mo máa ń fẹ́ jẹ́ ká kẹ́kọ̀ọ́ látara rẹ̀, pàápàá jùlọ ìlú táwa wà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ ọ̀tún yàtọ̀ sósì nípa Islam. Wọ́n ní wọ́n ń bọ̀ láti Èkó ni, bóyá wọ́n lọ ṣe prógámù kan, àfáà àtàwọn ọmọ kéwú, ìlú kan náà ni wọ́n lọ nílẹ̀ Yorùbá yìí. Wọ́n wá ní àkáwọn kọ́kọ́ ya bóòlà ń pè Ìwó káwọn tó máa lọ ìlú àwọn. Ọlọ́run kọ́dá ó kù sáátà tí wọ́n dé ọba àwọn lásìdẹ́ntì. Àfáà tí òun lídì àwọn ọmọ ilé kéwú lọ síbi tán lọ lẹ́kọ̀ọ́ tán padà bọ̀ wáyìí, ní làfáà náà jáde láyé. Asìkú ti mọ̀ pé àwọn mùsùlùmí ọ̀kan náà gbogbo wa, àwọn tó wà níta ò mọ̀ yàtọ̀ tó wà láàrin wa, àwa la mọ̀. Wọ́n ti pe àwọn àfáà kan léwo pé à ìkan náà àwọn èèyàn kan tí ń travel bọ̀ wá kú fún yóò kí nìkan, àwọn ti gbé sí ibi amọ́túárì. Àwọn àfáà yìí wọ́n tara sàṣà wọ́n lọ bẹ̀. Bẹ̀bẹ̀ táwọn bá ti ẹ̀dá mọ̀ bóyá àwọn ògbà àwọn ránṣẹ́ sí nàbí káwọn ti ẹ̀gbìyànjú kẹ́jẹ́ kí ni kásẹ̀ jánásà rẹ̀. Bàtà àfáà yóò rí tí ó sọ pé òkè káwọn ti ẹ̀bẹ̀rẹ̀ sí ní ṣètò rẹ̀, ó ń dè ní wọ́n bá ń di àfáà yìí. Láfà tó jáde láyé, ó ń dè ní wọ́n bá ń di rẹ̀. Immediately náà làáfáà sọ pé ah, eléyìí èsì yẹn wá o, Ó gbélẹ̀, ó sì bá ti lọ. Jàmá mùsùlùmí, bá ń ṣe ń fi ìmá gbé ẹ̀ṣọ́ ẹ̀sìn hàn tó yé ara ìgbé ẹ̀ṣọ́ ẹ̀sìn hàn ní pé bá ṣe ń múra bí ẹni tó lẹ́sìn. Ìgbẹ́ṣọ́ ẹ̀sìn hàn náà ní pé bá ṣe wá mọ́sálásí, bá ṣe ń kiri, gbogbo ẹ̀ náà pàápàá Ọlọ́run bí wa. Àmọ́ kí làwọn nǹkan tá ń ṣe níbi táwọn èèyàn kankan ò ti ní rí wa? Sáà ní nǹkan míì táà tún pè lẹ́yìn Ọlọ́run subhanahu wa ta'ala tó rò pé nìkan kò ní mọ̀? So ní ó dè lára, so ní gbohùngbohùn, so máa pọ̀fọ̀, so gbójúlájẹ́, so gbójúlé ayé. Gbogbo ẹni tó bá ti ṣe gbogbo àwọn eléyìí, ó dúpẹ́ orí tọ́lọ́run bá subhanahu wa ta'ala tó ṣe fún ẹ. Orí Islam tọ́lọ́run bá ṣe ọ́, tọ́lọ́run bá jẹ́ pé ìgbà tọ́lọ́run bá kẹ́ ọ tán, tọ́lọ́run tó dá ẹ sí tán, tọ́lọ́run ó ṣà ẹ lẹ́ṣà tó ṣe mùsùlùmí, tó sí làákàyè rẹ̀ pé tọ́, Ọlọ́run ọba tó dáríyàn lá máa jọ́sìn fún. Ẹni tí ò sí lọ́hun gọ̀, ẹni tó ń sin nǹkan mí lẹ́yìn Ọlọ́run kò gbọ́n. Torí tó bá jẹ́ kó gbọ́n ni, ó yẹ kó gbọ́n rẹ̀ dàrí ẹ̀ tí lọ sí pé, èwo ni mo wá ń ṣe yìí? Èwo la wá ń ṣe yìí? Èèyàn bí ẹgbẹ́ mi ni wọ́n ń sìn yìí. Èèyàn tó jẹ́ wípé gbogbo ń tẹ́mi náà ṣe ló náà ń ṣe, ń jẹun, ń mumi, ó ń fẹ́yàwó, ó ń bímọ, ń lọ tọ́lẹ̀tì. Irú ẹni bẹ́ẹ̀ òun kọ́ ló tọ́ sí ìbádà wa jàmáà. Ọlọ́run bá àlékè ọlá subhanahu wa ta'ala, òun náà lọba tó tọ́ sí ìbádà wa. Ọlọ́run bá subhanahu wa ta'ala ó ń sọ fún wa ní Qur'an. Olúwa Allah ní al-yawma akmaltu lakum dinakum. Èní o, ọjọ́ tá Nabi sallallahu alaihi wasallam, tá Nabi ń gba áyà yìí, ọjọ́ òun náà lọ́wọ́ bá rí fàásì. Ẹ̀sìn tẹ́ ẹ̀sìn yìí o, ẹ̀sìn yìí ti pélé ni o. Àyọkù, àdínkù kò sí mọ́. Wa atmamtu alaykum ni'mati, oore mi Ọlọ́run subhanahu wa ta'ala, ó ti pé pérépéré ẹ̀yin mùsùlùmí lẹ́ni. Wa raditu lakumul Islam dina, èmi Ọlọ́run bá ti yọ́nú sí Islam lẹ́sìn fẹ́ni kọ̀ọ̀kan yìí. Àwọn àfáà jẹ́ àmàjẹ́ gbogbo ní tí èyí bá ṣẹ̀sìn lọ́jọ́ náà kò lè jẹ́sìn mọ́ lẹ́ni. Gbogbo ẹni tí ń sàdádá lẹ́nu ẹ̀sìn náà kò mú orí Ọlọ́run subhanahu wa ta'ala. Gbogbo ẹni tó jẹ́ wípé ó gbé Ìsìláàmù jùlẹ̀, ó gbé súnà Nabi sallallahu alaihi wasallam, ó gbé jùlẹ̀, bídíà ló tẹ́bàtì. Oore Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó ṣe ọlọ́mọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó mọ rírì oore náà, ìtumọ̀ rẹ̀ náà nù. Torí tó bá jẹ́ pé o mọ rírì oore wípé ìwọ wà nínú àwọn ọmọlẹ́yìn Ànábì ni, ó ní sí nǹkan tó yàtọ̀ súnà sallallahu alaihi wasallam lọ. Súnà Ànábì sallallahu alaihi wasallam àti Islam, Quran àti súnà, àwọn méjèèjì wọ́n mọ̀ lọ papọ̀ náà ní àlè yà wọ́n. Bí yẹn bá ṣe ń gbìyànjú tí ń ṣe Ìsìláàmù rẹ̀ bó ṣe wà ní Quran náà ni ó mọ̀ tẹ̀lé lánàá Ànábì Muhammad sallallahu alaihi wa ala alihi wa sallam. Wọ́n nínú àwọn ìkẹta Ànábì Muhammad sallallahu alaihi wa sallam tó ṣàlàyé fún wa, tó sì jẹ́ wípé kò Ànábì sallallahu alaihi wa sallam kò bó fún wa báyìí. Ó jẹ́ àmọ̀ wípé jẹ̀mọ́ gbogbo ń tán bá ti ń pè ní ìmọ̀ jọ́sìn fún nǹkan lẹ́yìn Allah ká jìnà sí. Ẹ jẹ́ á rántí kan nínú àwọn àyà Qur'an tọ́lọ́ba subhanahu wa ta'ala ń sọ fún wa nípa nǹkan tí Luqmanul Hakim, Luqman ẹni ọ̀jọ̀gbọ́n náà, nínú àwọn ọ̀rọ̀ owó iyebíye tí ń sọ fọ́mọ rẹ̀, tó ń sọ fún wípé kí ni? Wa idh qala Luqman libnihi wa huwa ya'iduhu ya bunayya la tushrik billah. Ìwọ máa mi o, tí wọ́n náà bá fẹ́ di ọ̀jọ̀gbọ́n, tí wọ́n náà bá fẹ́ dẹni tó ní làákàyè, torí rẹ̀ ó mú pérépéré, má ṣẹbọ pẹ̀lú Allah subhanahu wa ta'ala. Torí wípé inna shirka la zulmun azim. Torí pé ìmá ṣe ẹbọ pẹ̀lú Allah subhanahu wa ta'ala, àbí ìmá ṣe ẹbọ mọ́ Ọlọ́run, àbí sí Ọlọ́run, gbogbo àwọn èèyàn ṣe níṣẹ́. Ẹni tó jẹ́ pé ẹbọ pọ́nbélé lòun ṣe ó wà. Ẹni tó jẹ́ wípé ń ṣẹbọ, ìtún ṣe Ọlọ́run wọ́n bẹ. Gbogbo ẹ̀ náà kò sí ìtẹ́yàn sínú gbogbo ẹ̀ tí ó ṣó wípé ń dúpẹ́ fún Ọlọ́run subhanahu wa ta'ala. Wọ́n ni, wa amma ahlul kufri wad dalal famasiruhum ila dari alhun. Gbogbo àwọn tó jẹ́ wípé Kèfèrí làwọn ń ṣe sọ́nà ọba subhanahu wa ta'ala. Àìmoore ni wọ́n ń ṣe. Kí láìmoore tí wọ́n ń ṣe ni wípé wọ́n gbé ìbádà tọ́lọ́, wọ́n gbé sẹ́gbẹ́ kan, wọ́n jọ́sìn fún nǹkan míì. Wọ́n jẹ́ ká mọ̀ pé ibi táwọn ó dé sí, inú na jahannama ni wọ́n dé sí o, tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá kú sórí irú nǹkan bẹ́ẹ̀. Ọlọ́ba subhanahu wa ta'ala ó sọ fún Qur'an: walladhina kafaru lahum naru Jahannam la yuqda alayhim fayamutu wa la yukhaffaf anhum min adhabiha kadhalika najzi kulla kafur. Gbogbo ẹni tó bá ti ṣe àìmoore sọ́lọ́run nípa ìjọsìn fún Allah subhanahu wa ta'ala, ọlá tọ́lọ́run bá subhanahu wa ta'ala tó dá, tọ́lọ́run bá dá ní mùsùlùmí tó lọ sọ́rọ̀ ẹ̀dí nǹkan míì, ẹlòmí ò tiẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run kankan, gbogbo ẹ̀ náà kúfùrù náà ní gbogbo ẹ̀. Wọ́n ní ká mọ̀ pé ẹ̀san tí wọ́n òun náà ní pé náàrù jahannama náà lẹ̀san ẹ̀, iná jahannama ni wọ́n bọ̀ wá dé sí. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo ẹni tó bá ṣe kíni, gbogbo ẹni tí ó bá jọ wọn. Ibi tá a ti lọ jàmáà, òun náà ni wípé Islam òun ni oore alákọ̀ọ́kọ́ tí Ọlọ́run bá subhanahu wa ta'ala tó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Àbí Allah subhanahu wa ta'ala ẹnì kọ̀ọ̀kan wa kó jẹ́ ká mọ́re. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó fi ìlànà Islam kó fi yé wa, kó fi súnà Nábì Muhammad sallallahu alaihi wa sallam kó fi yé wa jù báyìí lọ. Fastaghfiru rabbakum thumma tubu ilayhi innahu huwal ghafurur rahim. الحمد لله وكفى، والصلاة والسلام على نبينا مصطفى وعلى آله وصحبه أجمعين. فالشكر حقيقته أن تقابل نعم الله سبحانه وتعالى بالإيمان بالله وبرسله. Pàápàá wípé èyàn fẹ́ dúpẹ́ orí Ọlọ́run subhanahu wa ta'ala, òun náà ni wípé kó wá fèsì orí Ọlọ́run subhanahu wa ta'ala yìí pẹ̀lú kó ní ìmánì sọ́lọ́run subhanahu wa ta'ala, pẹ̀lú kó ní ìmánì sọ́lọ́run. Bẹ́ẹ̀ náà ni kó ní ìmánì sáwọn ànábì Ọlọ́run subhanahu wa ta'ala, kó nífẹ̀ẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala, kó sì máa gbé orí Ọlọ́run kó máa fi hàn. Ẹ̀rẹ́ lómi tọ́lọ́run bá ṣàánú, tó lówó, tó lọ́lá, tẹ bá wá lọ bá pé àwọn nǹkan báyìí la ṣe kí la ní bùkátà sí, yóò ní, "Ẹ dákun, owó tèmi ní, èmi ni mo ṣe wàhálà rẹ̀ fúnra mi, ẹnìkan ò bá mi ṣe wàhálà o." Ìwọ ti gbàgbé ni, ìwọ ti gbàgbé wípé bí wọn náà ṣe rí lánàá ni wọn náà ò ní nǹkan kan lánàá. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó tó gbà tí wọn náà ní lọ́wọ́ bá ṣe fún ọ. Ẹ̀ṣẹ̀ tí Kọ̀rún tóun náà ṣe náà ni wọ́n náà fẹ́ ra wọ́n léwu. Gbogbo ntọ́lọ̀ ọba àlékè ọlá jalla jalaluhu tó bá fi ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa nípa ìdẹ̀ra tayé yìí, ká mọ̀ wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó yá wa fúngbà díẹ̀ ni, ó lè gbà at any moment. Torí pé àwọn ń prepare wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kò sígbà tí ò lè gbà dáadáa lọ́gbọ̀n fi ṣe. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam nínú hadithi ìkanú àwọn àgbà sàdá Nabi sallallahu alaihi wa sallam, tán Nabi sọ fún wa pé nǹkan márùn kan bẹ, bó bá lọ ẹ lè bá mọ́. So kí nǹkan márùn tó lọ, ẹ use opportunity kẹ́ lò dáadáa kí nǹkan márùn mi tó dé. Nínú tán Nabi ká sallallahu alaihi wa sallam, òní wa ghinaka qabla faqrik. Owó tó ní, ọlá tó ní, àrísìkí rẹ lóòótú torí tọlọ́run kó sì tó dé. Torí òsì lè wá lẹ́yìn ìgbà tí wọ́n bá ti lówó tán jẹ̀mọ́. In tá máa bẹ̀mẹ̀ ní pé àpadà sí Abú kọ́lọ̀ mẹ́jẹ̀ á rí. Àmọ́ bọ́lọ̀ ọba subhanahu wa ta'ala tó bá ti kádàrá jẹ̀mọ́, àfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni a ṣe. Bí ta ti lọ jẹ̀mọ́, ò ní pé nínú àwọn ni'ma Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó jẹ́ wípé ó rọ kiri ká àwọn nǹkan táwa ń rí, òun ni rísíkù tọ́lọ̀ ọba subhanahu wa ta'ala tó fún ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n ní àwa máa nífẹ̀ẹ́ àwọn nǹkan tọ́lọ̀ ọba subhanahu wa ta'ala tó ti ní ká ṣe. A máa dúpẹ́ ala dhalika bil qawli salih was-sana'i al-hasan. A máa dúpẹ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó dá, Alhamdulillah, shukran lillah, lillahi alhamdu min qabl wa min ba'd. Wọ́n máa dúpẹ́ fọ́lọ́run ọba subhanahu wa ta'ala.
Ó tún máa dúpẹ́ bó ń ṣe ń dúpẹ́ níbẹ̀ lọ́ máa dúpẹ́ nípa wípé ó máa tún fi ara rẹ̀ dúpẹ́ fọ́lọ́run subhanahu wa ta'ala. Gbogbo ẹni tó gbìyànjú tó wá mọ́ṣáláṣí wá kírun, ara wípé yẹn dúpẹ́ fọ́lọ́run subhanahu wa ta'ala ni. Gbogbo ẹni tó gbìyànjú tó jẹ́ wípé gbogbo àwọn èèyàn tó wà ní sàkání rẹ̀ ní ṣàánú nípa tọ́lọ́run bá ṣe fún, ara wípé òun dúpẹ́ fọ́lọ́run subhanahu wa ta'ala, òun náà ni eléyìí náà wà. Lábala bẹ́ẹ̀ náà ni wípé ká dún ní mọ́ nǹkan tọ́lọ́run bá àlékẹ́ ọlá pa wá láṣẹ, ká sì jìnà sí gbogbo tọ́lọ́run bá àlékẹ́ ọlá ti léwa jìnà kúrò ń bẹ́ẹ̀. Ìwọ mùsùlùmí tó lówó, ó wá ń fowó rẹ̀ gbé àwọn àrísítò, ó dúpẹ́ orí Ọlọ́run subhanahu wa ta'ala. Ìwọ mùsùlùmí tó lówó tó ń fi owó rẹ̀ hàn àwọn èèyàn lè mọ̀ láwùjọ, òun fowó rẹ̀ ṣe gírímọ́ǹkà sí wọn, òun fowó rẹ̀ ṣe bàjẹ́, ìwọ náà lọ́ọ̀lọ́mọ́ sponsor party, gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n náà mọ̀ pé kí ní ìpapọ̀ ẹ̀sìn tí mo ní mo believe in yìí, ó dúpẹ́ rẹ̀ Ọlọ́run subhanahu wa ta'ala. Ìdúpẹ́ orí Ọlọ́run subhanahu wa ta'ala, ara rẹ̀ náà ni pé owó tọ́lọ́run bá bò wá, in tọ́lọ́run bá bá nífẹ̀ẹ́ sí la máa fi ṣe, in tọ́lọ́run ọba àlékè ọlá bá tọ́ka wa sí la máa fi ṣe. A gbìyànjú bá a ṣe ní kọjá àlà nípa wípé à ń gbádùn ara wa. Islam gẹ́gẹ́ bá ṣe mọ́ sí, Islam ẹ ṣẹ̀sìn tó ní wípé kákà wá wà lójú kan, kéèyàn tí ẹ kéèyàn mọ́ ti ẹ̀ gbádùn ayé rárá, kò rí bẹ́ẹ̀. Islam gbà wá láyè ká gbádùn ara wa, àmọ́ lílànà bí ẹ̀sìn ṣe kíni, bí ẹ̀sìn ṣe gbé kalẹ̀. Nínú àwọn nǹkan tó jẹ́ wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kí ẹ bá ṣe sọ fúnra wa, òun náà ni wípé ẹnì kọ̀ọ̀kan wa ká dákun ká gbìyànjú. Àwọn àfẹ́ẹ̀sì ń ké púpọ̀ láwùjọ yìí, gbogbo tí wọ́n náà bá mọ̀ wípé wọ́n ti ní asájí kásákúrò ń di kìíní wípé ẹbọ ni, ìwọ náà gbìyànjú jìnà sí. Torí ara wàhálà tó wà ń bẹ̀ ni wípé ẹbọ yìí, ìsìn nǹkan mí lẹ́yìn Allah, òun nìkan náà lẹ́sẹ̀ ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ò ní forí jìyàn sí tí a bá kú sórí ẹ̀. Gbogbo àwọn nǹkan yòókù, Ọlọ́run ọba lè ṣàánú kọ́lọ́run forí jẹni náà tó bá ti mẹ̀ntẹ́ni ìjẹ́ Ìsìlámù rẹ̀, tí ò lẹ́bọ lẹ́rù, kò sí ṣíríkù nínú ẹrù rẹ̀, gbogbo yòókù ó fúyẹ́ lọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala. Àwọn mùsùlùmí lè bẹ lọ́wọ́ ọba, Ọlọ́run bá dákun bá foríjì, Ọlọ́run sì foríjì. Àmọ́ bẹ́bọ bá ti wà ń bẹ̀ jẹ̀mọ́, bí yẹn bá ikú sórí ẹ̀, kò sáàlù jẹ́ nìkan tí yẹn bọ̀ wá wọ̀, Ọlọ́run kó ṣe mi àti ikú rẹ̀. Ibi tá ti lọ ni wípé ni'ma Ọlọ́run subhanahu wa ta'ala nínú rẹ̀ tó ṣe fún wa, ó fún wa ní Islam. In tá fi wá ṣe, tá fi máa dájúkọ Islam yìí, òun náà ni wípé ká máa sin Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala bákan náà, ẹnì kọ̀ọ̀kan wa ó gbà wá láyè. Ni'ma Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ní wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó yọ̀ǹda fún wa ká ní àwọn ìyàwó. Àwọn ìyàwó náà, Ọlọ́run Ọba yọ̀ǹda fún wọn káwọn náà lọ́kọ. Nínú ni'ma Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ní eléyìí. Nínú ni'ma Ọlọ́run Ọba ni pé ẹnì kọ̀ọ̀kan wa à ń bímọ. Ẹlòmí ó mọ̀ pé kéèyàn máa bímọ sẹ́ ni'ma Ọlọ́run, yóò tún máa yẹ gẹ̀gẹ́ àwọn yìí ẹ̀ tá bá tọ̀ síbẹ̀ wọn gan, obìnrin lè lóyún. Ibi tí mo ti mọ̀ wípé nígbà míì báwa ṣe máa rò nǹkan, ẹni tí ò tí experience kìíní nǹkan mi lòun rò. Ẹwẹ́ tí ò tí bímọ. Ìkan nínú àwọn ọ̀rẹ́ wa kan, kọ́lọ̀ bá ń ṣe dáadáa mọ́, kọ́lọ̀ bá ń fún ọmọ ní, kọ́lọ̀ bá ń fún ọlọ́mọ lálùbáríkà. Ń sọ fún mi wípé wọ́n diagnose òun wípé òun ò tiẹ̀ ní low sperm count rárá tiẹ̀, òun ò tiẹ̀ ní sperm count kankan. Zero ni sperm cell rẹ̀, àbí wọ́n náà ṣe máa pé òun, zero ní tiẹ̀. Omi lásán ní kí ní tí jà lára tiẹ̀. Ìwọ nísìnyí, ọ̀tún dà sí sálángá. Bí àwọn ọ̀rẹ́ bá lóyún, ọ̀tún ní àá, kí ló dé gẹ́gẹ́, ṣé yẹ kó ti lóyún nísìnyí ni? Àbí ẹnìkan wà tó jẹ́ wípé òun kàsá lẹ́yìn kádàrá Ọlọ́run bá tó bá change nìkan lókù. Ìwọ mọ rírì rẹ̀ jama, torí wípé bí ọba ti súnmọ́ báyìí, ó dòyún náà nù. Àmẹ́ni tó jẹ́ wípé kí ní òun ti di iṣẹ́ fún, wọ́n ti mú timetable báyìí, wọ́n ti kàálẹ̀ báyìí, ìjọ tó rí ovulation rẹ̀ 14, 15, 16, yóò ti gbọ́dọ̀ mọ́ súnmọ́ ní 14, 15, yóò ti díṣẹ́ bí pé yẹn gba salary ni. Àmọ́ torí pé ọ̀pọ̀lọpọ̀ wa, Ọlọ́run ò fi wá sínú condition tiẹ̀, àmọ́ rírì rẹ̀ jama. Àṣẹ wípé bá ń ṣe ń bímọ yìí, ní inú Ọlọ́run bá ní tó sì yẹ ká dúpẹ́ lé lórí pé Ọlọ́run mo dúpẹ́ o, èmi bímọ o, AlhamduliLlahi rabbil alamin.
Tá a bá wá ń dúpẹ́ rẹ̀, òun náà ni pé àwọn ọmọ tó wà wá bò wá yìí, dandan ni ká tọ́ wọn lánàá bọ́lá ọba ṣe fẹ́ wò. Ìdúpẹ́ Ọlọ́run, ìdúpẹ́ orí Ọlọ́run lára àwọn ọmọ wa nù. Ìyàwó tó fẹ́ àtọkọ tó ní, ìdúpẹ́ orí Ọlọ́run ọba nínú rẹ̀ náà ni wípé kó tọ́jú ìyàwó rẹ̀, kó gbìyànjú kó tọ́jú rẹ̀ bọ́lọ́run ọba Allah bá ṣe gbà ọ́ láyè mọ́. Liyunfiq dhu sa'atin min sa'ati. Bágbára rẹ̀ bá ṣe máa ìkùsù tọ́jú rẹ̀ mọ́. Bóun ṣe ń gbìyànjú máa ná fún, máa ṣe dára fún, Ọlọ́run máa bùkún rẹ̀ sí. Ìdúpẹ́ Ọlọ́run ọba sọ, ìdúpẹ́ orí Ọlọ́run ọba lára ìyàwó rẹ̀ náà nù. Bẹ́ẹ̀ náà ni wọ́n ìyàwó náà, ò fẹ́ mọ orí ọkọ rẹ̀, ń gbìyànjú gbogbo agbára rẹ̀ lọ́sàn lóru, ń mú wá ọ̀njẹ, ọ̀mú, ọ̀nà, ọ̀nlò, ó wà lólé, gbogbo ẹ̀pápátá lọ ń gbádùn. Ó wá bẹ̀rẹ̀ gẹ́gẹ́rẹ́ rẹ̀ báyìí, wá ní ẹ̀tí ẹ̀ wúlò. Tó bá fi àwọn ọkùnrin tí ò wúlò hàn ọ́, tó bá wọn gbé lọ́dún for just 2 weeks, ẹ̀rọ lọ́wọ́ sí pàpí ha, àṣẹ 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 jẹ́ lọ́wọ́ bá fún mi, àṣẹ màláíkà ilé tọ́lọ́ bá fún mi tẹ́lẹ̀ tí ìmọ̀ yìí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa jẹ̀mọ́, táà bá tí sí lódì kejì, àìmọ̀ rírí orí lọ́tọ́ ọba subhanahu wa ta'ala fẹ́ kọ̀ọ̀kan wa. Ìwọ náà tó jẹ́ kí wọn náà fẹ́yàwó alálùbáríkà, tó bá ní ó jòkó, yóò jòkó, tó bá ní ó dìde, yóò dìde, má lọ bí kò ní lọ, má lọ bí yóò lọ, ó mọ rírì, ó mọ tọ́nà bá ṣe fún ọ. Àwọn kan bẹ tó bá ní ó jòkó, yóò dìde, yóò mọ̀ ní ọ̀nà kí lẹ fẹ́ ṣe, kí lẹ fẹ́ ṣe, I have my right. Tọ́lọ̀wọ̀ bá dé àwọn èyí sí ọ, kò dúpẹ́ fọ́lọ̀ ọba subhanahu wa ta'ala. Jàmáà, ibi tá ti lọ wọn ni wípé bẹ́ni kọ̀ọ̀kan wa, tá a bá wo sàkání wa, tá a wọlé ayé wa, àárí orí Ọlọ́run subhanahu wa ta'ala tó pọ̀, tó sì jẹ́ wípé a lè ṣe kíni, a lè kàtán. A ń bí Allah subhanahu wa ta'ala, ẹni kọ̀ọ̀kan wa, oore tọ́lọ́run bá ṣe fún wa, kọ́lọ̀ mẹ́jọ dúró. A ń bí Allah subhanahu wa ta'ala, ẹni kọ̀ọ̀kan wa, oore tọ́lọ́run bá subhanahu wa ta'ala tó ṣe fún wa, kọ́lọ́n kó dáhùn kó jẹ́ kó máa gbòòrò sí ní o. Kọ́lọ́n bá subhanahu wa ta'ala kó má jẹ́ wálẹ̀ o. A ó ti ní owó kò wá ní má, kọ́lọ́n má jẹ́ jẹ́ tiwa o. Kọ́lọ́n má jẹ́ jẹ́ tiwa o. Allahumma rabbana taqabbal minna innaka antas samiul alim. Wa tub alayna ya maulana innaka antat tawwabur rahim. Waghfir lana wa antal ghafurur rahim. Warhamna wa anta arhamur rahimin. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. قوموا إلى صلاتكم يرحمكم الله.